A bá bí ni.
Yeah.
Ẹ̀yin, eré wo ni Sanyẹ̀rì kọ́kọ́ kọ́ tó jẹ́rè tiẹ̀ gan?
Eré tí mo kọ́kọ́ ṣe, Ọkàn Ẹni ní táìtù ẹ̀.
Ọkàn Erin.
Ọkàn Ẹni.
Ọkàn Ẹni.
Ọgbọ̀n bíi kéèyàn sọ pé nígbàgbọ́ ẹni.
Ọkàn ẹni kì í tán ní jẹ, bẹ́ẹ̀ ni, ọkàn ẹni nígbàgbọ́ ẹni.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe comedy film.
Àwọn èèyàn ń kọ́ Ọkọlà lamẹ́ríkà, Ọ̀kọlà lamẹ́ríkà, ọ̀pá kan, ọ̀pá kan, ọ̀pá kan. Ìyàtọ̀ wo ní bẹ́ẹ̀ nú Ọ̀kọlà Amẹ́ríkà àtọ̀pá kan yìí?
Ọ̀pá kan, ó jẹ́ story tó jẹ́ pé òun náà, ẹ mọ̀, kéèyàn fẹ́ ṣe ní tó dáa, kó wá má sòwò lọ́wọ́ ẹ̀.
Ta ló ní fíìmù yẹn?
Èmi ni mo ní.
Lọ̀pá kan yẹn?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ ṣe nǹkan tó dáa, kò dẹ̀ sówó lọ́wọ́ mi. Mo ń lo mọ́tò kan níjọ́ náà lọ́hùn, lọ́dún náà lọ́hùn. Gbogbo ẹni ibi tí mọ̀tínà méjì, mọ̀tínà méjì, mọ̀tínà kan, mílíkì méjì ti jáde. Èní làwọn olólùfẹ́ mi máa gbọ́.
Bó o ló ṣe jẹ́?
Scene kan wà nínú Ọ̀pá kan tó jẹ́ ti kò ń ṣe series o, ti 2011 àbí two thousand and twelve Tó kọ́kọ́ jáde, tó jọ́pá kan yẹn, níbi tí mo ti fọ́ gíláàsì Uncle Jídé Kòsọ́kọ́.
Fíìmù tẹ́ kọ́kọ́ yà gan.
Stress yẹn pọ̀ jù fún mi, ó dàbí pé mo fẹ́ faint. Madam Sajẹ wa ń pariwo pé ẹ má jẹ́ kọ́mọ yẹn ṣubú o, ẹ má jẹ́ kọ́mọ yẹn lọ, ẹ má jẹ́ kọ́mọ ṣe kíní kan o, bó ṣe wà, ẹ lọ bá mi get Maltina wa, mílíkì kíní yẹn ṣe kíní kan, oògùn ẹ̀jẹ̀ ní o. Ibẹ̀ ni inspiration mílíkì méjì, mílíkì méjì, Maltina kan, oògùn ẹ̀jẹ̀ ti wá.
Òyì fẹ́ kọ́ ọ ní location.
Òye kọ́ mi ni, kò ṣe pé ó fẹ́ kọ́ mi sà.
Ọwọ́ á fẹ́ balẹ̀.
Ẹ nítorí pé kò sówó lọ́wọ́ mi, mo dẹ̀ tún fọ́ gíláàsì mọ́tò mi.
Pé ìrònú papọ̀ mọ́ra wọn, stress ń bò ní wọ́n àti arówó gíláàsì padà. Ṣùgbọ́n mo sì fẹ́ tẹ́ àwọn olólùfẹ́ mi lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kó real.
Mi ò dẹ̀ gbẹ́kẹ̀lé nǹkan kan. Mọ́tò tí mo ń lò kò ń ṣe second hand, third hand la lè pé.
Kábíyèsí Olódùmarè, ibi tí mílíìkì kan, Maltina kan ṣe jáde nù.
Bẹ́ẹ̀ ni.
Oògùn ẹ̀jẹ̀ ti jáde nù.
Ibẹ̀ ni.
Ọ̀dà ká ṣe báyìí, ẹ jẹ́ àsáré gbọ́ kéde àti polówó ọjà méjì ká máa tó wá bọ̀ ná. À ń bọ̀ ní àìdé ni ẹ̀yìn bá a bá bí ni fíìmù ti Sanyẹ̀rì gan tó mélòó nù gbogbo ẹ̀?
Mo ti bẹ̀rẹ̀ sí produce movie ní 2004. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ máa ń sábà ṣe ẹyọ kan lọ́dún. Láì eléyìí tí mo ṣe last, ohun tí ń lọ bí ọdún bíi 2 3 sẹ́yìn sìn. So tí má kà láti bíi 2004 yẹn sí ọdún tá a wà yìí, ó ní mo màá sì rí movie mi tó jẹ́ bíi 13, 14.
Kí ló bí Ọ̀kọlà l'Amẹ́ríkà?
Ẹ n tó bí Ọ̀kọlà l'Amẹ́ríkà ni wípé èmi ti kọ story tèmi tẹ́lẹ̀ tí mo fẹ́ ṣe. Nígbà tí Ọlọ́run wá ṣe visa Amẹ́ríkà, mo wá fi ìtàn t'Amẹ́ríkà yẹn kún. Òun ni mo ṣe wá kúkú title ẹ̀ ní Ọ̀kọlà l'Amẹ́ríkà.
Ok. Bàbá bí ni wọ́n ní ẹ̀yin nínú àwọn onítíátà tá a bá mú ní sàkọ̀tún sàkòsì, ọ̀fẹ́ mọ́ ẹ̀yin ẹ jẹ́ n kọ́kọ́ dánu dúró fún ẹ dá ń béèrè yẹn o.
Okay, sir.
Pé ọ̀fẹ́ mọ́ sí onítíátà tó tráfù jù yín lọ, torí pé bá a bá dáyé sọ́nà mẹ́rin, wọ́n lè ti rin ọ̀nà tó pọ̀ ńbẹ̀. Ẹ̀kẹ́ tó dáhùn, ẹ jẹ́ kí akọ́kọ́ lọ sókè lọ́nà.
Lagelu FM 96.7.
Lágelú FM, jàgàbá gbogbo rédíò, máa rọ wọn nìṣó.
Yes, orin olórin wo lẹ like orin ẹ jù?
Ah, ṣẹ̀rí kíní yẹn máa ń fẹ́ wà controversial somehow.
Why?
Nítorí pé
Wọ́n mọ̀ pé Saheed Òṣùpá lọ like jù.
Ah.
Orin Saheed Òṣùpá ni.
Mọ́gàjì.
Àbí olórin wo lọ like?
Kábíyèsí bàbá.
Ẹ́?
Gbogbo olórin ni bàbá mi.
Gbogbo olórin ni.
Ni bàbá mi.
Kí n mọ́ kíkan bọ̀ ọ́ lẹ́.
Bẹ́ẹ̀ ni, nítorí wípé Kò sí ẹni tí mi ò bá ṣe nu wọn.
Gbogbo wọn lọ̀rẹ́ rẹ.
Bí Saheed Òṣùpá ṣe wá rí yẹn, báwọn èèyàn ṣe rò pé alẹ̀pọ̀ tó yẹn, Ọjọ́ tí wọ́n bá wá sí orí prógráàmù yìí, mi ò délé Saheed Òṣùpá kankan rí.
Ah ah.
So far so good.
Kábíyèsí Olódùmarè. Yes, ẹ jẹ́ àgbẹ̀yìn òtí ẹ̀yìn ọ̀rọ̀ nípa travelling yìí, ṣé ọjẹ́ tí ó máa wu ẹ̀yin gan-an pé nínú passion yín ni láti máa travel?
Kò ń ṣe passion mi, kò ń ṣe passion mi.
Ẹ máa ṣe iṣẹ́ lẹ̀ máa lọ ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn ni.
Ẹ gbogbo nǹkan láyé yìí tọ́lọ́ ni. Mo nígbàgbọ́ bẹ́ẹ̀.
Àkọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni.
Ẹni tí ó kọ́kọ́ sọ fún mi wípé Sanyẹ̀rì, mo máa rí ẹ l'Amẹ́ríkà láì dẹ̀ tí ní visa.
Ah ah.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sá.
Wòlíì ni ó ń tọ̀.
Kò yé mi, mo lè dárúkọ ẹni yẹn.
Ẹ má dàkọ rẹ̀, ẹ fẹ́ máa polówó rẹ̀ nù, ẹ fẹ́ máa polówó.
Wọ́n wá ní kí n lọ ra kinní kan wá.
Lẹ́yìn náà bá sáré lọ rà.
Wọ́n ní kí n ra méjì, mo dẹ̀ ra méjì. Mo ti ẹ̀rù pọ́n máa mú ni, wọ́n á dà sí mi lórí. Ah, ah. Mi ò sá, mi ò bínú.
Irú kí a lè léyìí.
Mo ní ẹ̀rí mi l'Amẹ́ríkà lójú àlá àbí lójú oorun.
Àmì o, àmì o.
Mo sá claim ẹ̀, mo dẹ̀ fi àníyàn gbà kinní yẹn. Wọ́n sọ kinní yẹn fún mi ní bíi November.
Sọ̀rọ̀sọ̀rọ̀ ló ń tọ̀?
Promoter ni.
Promoter ló ń tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ení ẹ̀wà kọ̀rọ̀ ó lè bá a yá ìmúra ta Amẹ́ríkà September yìí, wọ́n lè ti múra tán po.
Ẹ̀ẹ́n, torí
Bó ní ìmúra ti September yìí ó ṣe lọ?
Sẹ́rí ti September yìí, ó kì í ṣe fọlọ́mọdé jù. Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe fún
ọlọ́mọdé abẹni tí ò mọ nǹkan tó ń ṣe, nítorí àwọn alágbára tí wọ́n ń darí.
Ọ̀rẹ́ rẹ̀ ń kọ́ gómìnà Ọ̀ṣun, mo mọ̀ pé wọlé wọ̀de nìyí kó tó dìbò, kó tó wọlé.
Excellency wa ń bẹ.
Mò ń gbọ́.
Excellency wa ń bẹ. Ọlọ́run kó lára ẹ̀mí wọn.
Àmín, àmín.
Àmín.
Wọ́n ní ìmúra àrìn àjò yìí ó máa ní agbára pé àwọn lọ́balọ́ba, àwọn èèyàn pàtàkì pàtàkì lẹ́jọ́ fẹ́ rìnrìn àjò ti September yìí.
Bẹ́ẹ̀ ni, nítorí ibi tá a bá ti fẹ́ lọ fún sẹ́mínà, olórí pípé àti àwọn ọ̀tọ̀kùlú, àwọn ìlú mọ̀ká, àwọn olóṣèlú ńlá, àwọn tó ń ṣèjọba wa, olówó, ọlọ́rọ̀, àtẹni tí ò yó tẹ́bi ò pa, àwọn tí wọ́n wà nínú sẹ́mínà yẹn nìyẹn.
Ibà.
Nítorí eléyìí, àfi tí èèyàn ò bá mọ ara ẹ̀ defend níbi interview.
Ṣé pé visa rẹ̀ ní guarantee?
Ó ní guarantee.
Ọ̀tán.
Ó ní guarantee nítorí pé
Ọ gbọ́dọ̀ ní ti ń ṣe.
Ọmọ kókó yẹn, ẹlòmíì wọ́n ti deny ẹ̀ rí, òun gángan fúnra ẹ̀ máa parọ́.
Ẹ ṣe á sọ pé wọn ò lè fi lé ìjápa, ẹni wọn ò lè fi jápa.
Àwọn lè fi jápa o.
Pé tí wọ́n bá kọ́kọ́ lọ, yọ padà wá.
Téèyàn bá kọ́kọ́ gba visa eléyìí, Ó máa lọ.
Yọ padà wá. Yọ padà wá.
Á padà wálé, torí tí ò bá padà wálé yẹn, ìṣòro ní fún promoter o. Wọ́n máa kà sí lọ́rùn ni n táwọn èèyàn ṣe dàbí pé wọ́n fẹ́ máa gbọ́rọ̀ àwọn promoter lọ títí mọ́ nìyẹn. Bẹ́lẹ̀ ìṣe wá wá yìí, a gbọ́dọ̀ tan ìmọ́lẹ̀ sí fáwọn èèyàn kan mọ̀ yìí pé jíjápa yẹn, ó ní ọgbọ́n téèyàn fi lè já. Kì í ṣe pé èèyàn kàn máa kàn déédéé kàn sọ wípé ẹ bákan ṣé kí n tó wá lọ, kí n tó wá padà wá ní abẹ́ ẹ̀kọ́ o. O lè fi tiẹ̀ bá tọ́ni kejì jẹ́ o. Orí ọ̀fẹ́ tí wọ́n rí gbà yẹn, tó bá block ẹlòmíì, ò lè lọ mọ́.
Kábíyèsí, ẹ jẹ́ à lọ gbọ́ jingle yín yẹn, ẹ jẹ́ kí a farabalẹ̀ ká lọ gbọ́ jingle. Ọ̀dà bẹ́ẹ̀ bá ready, bóyá bẹ́ẹ̀ bá ready ká ẹ pè wá ẹ̀yìn September, ẹ jẹ́ àmọ́ bí ìrìn àjò yẹn ó ṣe lọ.
Ẹ ó nǹkan tó simple ni. Tí wọ́n á pe àwọn nọ́mbà táwọn èèyàn máa pè fún wọn ní Nàìjíríà bí àti ní US, torí pé
Ẹni tí ó gbà wá l'Amẹ́ríkà gan-an.
tí ó gbà wá lálejò US ambassador ni.
Kábíyèsí Ọlọ́run.
So ìjọba mọ̀ wípé ẹni tó fẹ́ kó àwọn èèyàn wáyìí, ẹni tó láàmì tó làákà ni.
N ló fi jẹ́ pé kò possible kéèyàn lọ kó fi jápa.
Bẹ́ẹ̀ ni.
Yọ́ yà tún wálé kó tó lọ jápa ni.
Bẹ́ẹ̀ ni. So yẹn ò ní lè sí lórí ẹni.
Ọmọ gbẹ́tọ̀ ń dà ọ̀fẹ́ wọ́n bá gbogbo pálí tiẹ̀ jẹ́ lọ́jọ́ iwájú. Yes, alàgbà, Nọ́mbà wo làwọn èèyàn máa pè tí àwọn èèyàn tí wọ́n bá ń pè ní ìsìn tí wọ́n máa wọlé sòòsé?
Nọ́mbà tí àwọn èèyàn lè pè náà ní +1 682.
+12.
+1 682.
+1 682.
717.
717.
33.
33.
60.
60. Ẹ máa pè lọ́kọ̀ọ̀kan ni o, mọ́níjà, ẹ máa pè lọ́kọ̀ọ̀kan ni.
+1 682.
+1 682.
717.
717.
33.
33.
60.
60.
Bákan náà, wọ́n tún lè pè +1 81.
+1 81.
777 777 777.
Seven mẹ́ta.
07.
07.
416.
416.
Nigeria number tí wọ́n dẹ̀ lè reach náà ní 080.
080.
32.
32.
47.
47.
00.
00.
50.
50.
Registration portal wa, website wa ní globaltravelstores.net. Bákan náà, email wa náà ní globaltourpartyride@gmail.com.
Sẹ́yẹ̀rì, wọ́n ló ní registration.
Bẹ́ẹ̀ ni, fún èèyàn 500 àkọ́kọ́ tó bá jẹ́ pé ó ní interest lórí ìrìn àjò yìí, $100 ní registration ẹ̀.
Wọ́n ní gbogbo àwọn bàbá lọ́ba lọ́ba, àwọn orí adé ọ̀run ìjìgbà lẹ̀kẹ̀.
Ó ní mo sọ bí ìrìn àjò Nígbà tá a bá ríru yín nínú ìrìn àjò àti ráwọn èèyàn tá a ti ń rí àwọn gómìnà, tá a ráwọn rep, tá a ráwọn senator.
Ẹ ló ti fẹ́ pé. Mo tiẹ̀ fẹ́ mọ́ gbáwàdà rẹ nù bàálù ẹgbẹ́ rẹ ní wọ́n bá ń ṣe seat èmi rẹ papọ̀. Yes. Eyín ọwọ́ àtẹsẹ̀ you fit fly náà tún ti wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ó ti kọjá bẹ́ẹ̀ nu o, ìrìn àjò tó kọjá bẹ́ẹ̀ nu o.
Àwọn náà partner pẹ̀lú wa.
Kí wàá ní ìgbésẹ̀ téèyàn ó gbé ẹni 500 àkọ́kọ́?
Èèyàn 500 tó bá kọ́kọ́ register, $100 ni wọ́n máa fi register each person. So wọ́n á lè ní àǹfààní sí website wa àti gbogbo ẹni tó bá pè lórí fóònù náà, wọ́n á explain fún un.
Wọ́n ṣàlàyé fún un.
Gbogbo.
Ọ̀yá, ẹ sọ fóònù nọ́mbà ká tó máa lọ. Ẹ sọ fóònù nọ́mbà.
Phone number tí wọ́n lè pè sílẹ̀ kan sí náà ní
Fóònù nọ́mbà tí wọ́n lè pè sí.
+1 682.
+1 682.
717.
717.
33.
33.
60.
60.
Bákan náà, +1 81.
+1 81.
777.
777.
07.
07.
416.
416.
Nàìjíríà nọ́mbà náà ní
Tí wọ́n mọ̀ lọ dọ́ Sanyẹ̀rì tààràtà. Ọ̀yá, ẹ̀ ń so.
080.
080.
32.
32.
47.
47.
00.
00.
50.
50. Adúpẹ́. Sanyẹ̀rì, àtúnra wa rí babaláwo agbe ó dí afágbé. Sanyẹ̀rì, àtúnra wa kò lọ́nà babaláwo àlùkò ó dí afálùkò. Òòṣà òkè òní fèyí yà wá.
Àṣẹ.
Adíá fún ilẹ̀ òun ọlọ́run.
Nígbà tí mò ń jẹun.
Tọ́ba tún di láìpẹ́ ká tún jọ fojú kanra wa. Àkànnàmọ̀gbà pọ́dún jẹ́ àìmọ́wù báńkílẹ̀ o.
Ó dà.
Báńkáwọn èèyàn mi.
Ó dàbọ̀ o. Ó dàbọ̀ o.
Nísìnyí tọ́lọ́hún ọba wò mí dàgbà.